Kí ló kúkú lè tó báyìí? Ìjọba ti tún yọ owó kan sọ́tọ̀ póun yóò fi tọ́nà express márosẹ̀ Èkó ṣíbàdàn ṣe o. Ọ̀nà náà ti dòòṣà ńlá báyìí, ojoojúmọ́ ló kù tó ń gbẹ́bọ, nítorí kò sọ́dún kan láti bíi ọdún 8 sẹ́yìn tíjọba yìí ti dé tọ́nà náà ò ní í gbowó. Ìbànújẹ́ ibẹ̀ kàn ni pé bọ́nà náà ti ń gbowó yìí, bẹ́ẹ̀ náà ni ìdààmú àwọn èèyàn ń pọ̀ sí i. Àbí ká sọ pé bówó tó ń jáde ti ń pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ìdààmú àwọn ọmọ Nàìjíríà ń pọ̀ tó lójú ọ̀nà yìí. Ohun táwọn tí wọ́n ti jáde lọ sórílẹ̀‐èdè àgbáyé mi-ín títí dórí àwọn tí wọ́n ń ṣèjọba yìí wí ni pé àwọn ò rírú iṣẹ́ ọ̀nà báyìí rí látọjọ́ táwọn ti ń rìn kiri ayé àwọn. Nígbà tíjọba kan bá fodidi ọdún 8 ṣe títí ẹyọ kan, táwọn tó ti lọ ṣáájú ẹ̀ náà ti náwó lé títì yìí kan náà lórí. Èyí fi hàn pé bí nǹkan tiwa ṣe máa ń doríkodò ju tàwọn orílẹ̀‐èdè míì lọ nìyí. Ìjọba àpapọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń ṣọ̀nà yìí ń ṣerú ọ̀nà tó tóbi tó báyìí, wọn ò sì ṣètò àwọn ọ̀nà kéékèèké táwọn aráàlú lè bá jáde. Níwọ̀nba orí bíríìjì gígùn láti Ìwèkó, èyí tí wọ́n ń pè ní Long Bridge, ìrìn tí ó jù rìn ìṣẹ́jú 3 péré lọ, àwọn èèyàn sì ń lo wákàtí 3, òmíì wákàtí 4 tàbí jù bẹ́ẹ̀ lọ kí wọ́n tóó lè jáde ńbẹ̀. Kò sóhun téèyàn lè sọ sírú ọ̀rọ̀ yìí ju ìyanu lọ. Àwọn tí wọ́n gbéṣẹ́ ojú ọ̀nà yìí fún ò rárá wọn bí ẹni tó wáá ṣiṣẹ́ owó, wọ́n rárá wọn bí ẹni tó wáá ṣàwọn ọmọ Nàìjíríà lóore ni, páwọn wàá ràn wá lọ́wọ́ ni. Ìyà yòówù táwọn bá sì fi jàráàlú, àfi kí gbogbo wa fara mọ́ ọn. Bí ó bá wàá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn iléeṣẹ́ yìí mọ̀ ju ohun tí wọ́n ń ṣe fún wa yìí lọ, nítorí wọn ò tó bẹ́ẹ̀ láti ṣe báyìí láwọn orílẹ̀‐èdè àgbáyé tó kù. Ṣùgbọ́n bónígbà bá ṣe pé bẹ́ẹ̀ làwọn ayé ò bá pè é. Bíjọba Nàìjíríà ti pè wá láwọn tí wọ́n ń bá wa ṣiṣẹ́ ń pè wá yìí, kò sì sóhunkóhun tẹ́nikẹ́ni lè ṣe sí i. Báwọn iléeṣẹ́ onítìtì yìí ò bá ṣọ̀nà nítòsí bíríìjì Èkó yìí, ṣe báàyè wà lọ́tùn-ún, ààyè wà lósì tí wọ́n lè sáré ṣọ̀nà kékeré táwọn onímọ́tò ó máa gbà sí. Wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n kàn ń paráàlú lójú, wọ́n ń jẹ wọ́n níyà, nítorí wọ́n ti mọ̀ pé kò sóhun tẹ́nikẹ́ni yóò fi wọ́n ṣe. Ìbànújẹ́ ibẹ̀ ni pé gbogbo àwọn mínísítà wa ni wọ́n ń lọ sílùú òyìnbó, níbẹ̀ wọ́n ń ralé sí, níbẹ̀ wọ́n ti ń lọ́ọ́ sinmi ọludé, níbẹ̀ ni wọ́n ń kó lọ bí wọ́n bá kúrò níjọba. Àwọn náà sì ń rí báwọn ìlú wọ̀nyí ti rí, inú wọn á sì máa dùn tí wọ́n bá wà ńbẹ̀. Ṣùgbọ́n láti tọ́nà tiwa ṣe, láti jẹ́ kí nǹkan tiwa rí bíi tìlú òyìnbó yìí, àdánwò ní fún wọn. Ibí yìí nìkan làwọn oníṣẹ́ ọ̀nà yóò ti gbé katapila wọn sáàrin títì, tí wọ́n sì ní kónímọ́tò fúnra wọn máa wábi tí wọ́n ó bá gbà, nítorí péjọba kò sí kíá lórí gbèsè tí wọ́n ń jẹ lójoojúmọ́ àti báwọn ti ń dín ayé àwọn ọmọ Nàìjíríà kù pẹ̀lú ìnira yìí. Ohun tó bá wù àwọn oníṣẹ́ ọ̀nà yìí ni wọ́n ń ṣe. Bóyá níjọba mọyì ẹ̀mí tó ń ṣòfò ní títì yìí lójoojúmọ́, àwọn tí wọ́n ń kú nínú ìjàm̀bá àtàwọn táìsàn ń pa nítorí wọ́n ń dá wọn dúró sínú gòsìlò. Bí wọ́n bá mọyì àwọn tó ń kú báyìí ni, bóyá wọn ò bá ti wá nǹkan ṣe sí i, bóyá ni wọ́n mọyì owó tó ń ṣòfò fúnjọba wọn. Àbí ńgbà tẹ́ni tó fẹ́ẹ́ wọṣẹ́ láago 8 òwúrọ̀ bá kúrò nílé ẹ̀ láago 5 geere, ṣùgbọ́n tó lo wákàtí 5 nínú gòsìlò, tó fi wákàtí 2 sinmi nítorí wàhálà tó ṣe, tó ti tún sá kúrò níbi iṣẹ́ láago 3 kó má fòru wọlé. Iṣẹ́ mélòó nírú ẹni bẹ́ẹ̀ yóò wáá ṣe o? Bí iṣẹ́ ti ń bàjẹ́ báyìí lówó ń sọnù, bẹ́ẹ̀ ojú ọ̀nà tí ò dára ló ń fa gbogbo eléyìí. Síbẹ̀ ìjọba ò yéé náwó sójú ọ̀nà yìí, wọn ò yéé yọwọ́ ńláńlá sọ́tọ̀ páwọn fi ń tún títì márosẹ̀ ọ̀nà Èkó síbàdàn ṣe. Bóyá làwọn tó ń ṣèjọba yìí gan-an lè sọyè tí wọ́n ti ná sórí ọ̀nà náà mọ́. Nígbà tó jójoojúmọ́ ló ń mi owó, tínú àwọn tí wọ́n sì ń ṣe títì náà ń dùn pọ́nà yìí ò parí, nítorí ojú ọ̀nà márosẹ̀ Ìbàdàn yìí ti di kàlùkàlù. Ojoojúmọ́ ló ń pọ̀wọ́ fáwọn tó ń ṣe títì, ojoojúmọ́ ló ń pọ̀wọ́ fáwọn ọ̀gá iléeṣẹ́ ìjọba, ojoojúmọ́ níjọba Nàìjíríà sì ń fọ́nwó jáde fún wọn. Níbo lowó yìí ń wọlé sí gan-an? Kí ló kúkú lè tó báyìí? Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.